Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kí a máa ṣọ́ra láti yá àwọn èèyàn ní owó, especially owó. And the most people tó yẹ kí a má máa yá ní owó ni àwọn ẹbí, family, àbí àwọn ọ̀rẹ́, friends, because owó ó máa ń ba àárín ẹni méjì jẹ́, ó máa ń destroy relationship nígbà míì. Tí àwọn èèyàn bá wá bá wa pé ká yá wọn ní owó, a lè yá wọn ní owó tó yẹ pé a expect wọ́n máa fún wa padà. Or alternatively, tó bá ní ká yá wọn 100,000, tó yẹ pé 20,000 la ní, a lè yá wọn, tá a ti mọ̀ pé àní gbowó yẹn padà mọ́ lọ́wọ́ wọn, because a lot of times, bí wọ́n bá ṣe yáwó lọ́wọ́ wa, bó ṣe máa sanwó ó máa yàtọ̀. Ẹ̀rín ló máa fi yáwó, ìjà la máa fi béèrè owó. And a lot of people, wọ́n máa ń ní amnesia tó bá yáwó lọ́wọ́ yàn, especially tó bá ń wò pé onítọ̀hún yẹn ń ṣe dáadáa àbí ó lówó lọ́wọ́. Yíyá owó yàtọ̀ sí pé fún mi ní owó. Even tí wọ́n bá yáwó lọ́wọ́ yàn, even if those people wọ́n ní owó lọ́wọ́, ìyẹn ò sọ pé kó má dáwó wọn padà fún wọn. O lè wá fẹ́ dáwó yẹn padà, kọ́ ní fi sílẹ̀ o, àwọn ò fẹ́, but wàá tiẹ̀ sì dáwó yẹn padà fún wọn. Tó bá dẹ̀ ní owó yẹn, ah, mi ì tí ní owó yẹn o, mo fi ń sọ́kàn, mi ò gbàgbé o, but kì í ṣe pé kí wọ́n máa ní amnesia. And a lot of times, owó ló máa ń díjà ẹni méjì sílẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ní kí n ṣe topic, because I've seen it, it happens to me too, tó yẹ pé tó bá yáwó lọ́wọ́ yàn, wọ́n máa ní amnesia. Ìgbà míì, tó bá dẹ̀ yáwó lọ́wọ́ yàn, àwọn ọmọ máa live life wọn lọ. Sometimes you see them on Facebook, Instagram, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa flaunt gbogbo nǹkan tó ní. Àwọn lọ fún vacation, àwọn ra ilé, àwọn ra mọ́tò, but wọn ò ní rántí owó tó yá lọ́wọ́ yàn, which is not good, because òjò ó máa ń léèyàn, ó máa ń pààyàn wọ ibìkan lẹ́ẹ̀mejì. So ẹlòmíì tó bá dẹ̀ yáwó lọ́wọ́ yàn, tó sọ̀rọ̀ lọ síbẹ̀ ọdún kan, ọdún kejì, ọdún kẹta, wàá ti gbàgbé o, wàá tún padà lọ láti yáwó lọ́wọ́ wọn. Ṣòro pọ́n máa yẹ lówó yẹn wọn èkó sí àpamọ́. So therefore, tí àwọn ẹbí àbọ̀ rẹ̀ bá wá bá ènìyàn pé kíyàn yá wọn lówó, kíyàn má máa yá wọn lówó. Tí wọ́n bá dẹ̀ máa yá wọn lówó, kíyàn yá wọn lówó tó yẹ pé olúẹ̀ ti gbàgbé, olúẹ̀ ti yáfì ẹ̀, olúẹ̀ ò fẹ́ gbawó yẹn padà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ pé èèyàn fún wọn lówó, kíyàn sọ fún wọn pé mi ní owó tí mo fẹ́ yá yín, but iye tí mo ní rè, kó gbà, kó máa bá tiwọn lọ, because a lot of times, àwọn èèyàn tó bá yáwó lọ́wọ́ yàn, wọn kì í sanwó yẹn padà o. Ó dẹ̀ máa fa ìjà láàrin ẹni méjì. So therefore, nǹkan tí mo sọ pé kí n sọ ọ̀rọ̀ lé lórí ni ẹ̀ kí èèyàn máa yáyàn lówó. Then a lot of times, àwọn míì tó máa ń yáwó lọ́wọ́ yàn, wọn ò mọ priority wọn ni, nǹkan míì lọ́ fowó wọn ṣe. Èèyàn tó mọ priority ẹ̀ lọ́mọ máa yáwó lọ́wọ́ ẹ̀. No, èèyàn láti lè prioritize nǹkan tó wà important sí yàn ní life yìí. Ṣé afẹ́ ayé ló wà important sí mi, àbí security, kí nílé lórí, kí ní mọ́tò, kí ní life insurance, kí ní health insurance, kí ní lóúnjẹ ńlé, ju pé mo fẹ́ ra bàtà Tommy Hilfiger, mo fẹ́ wọ Michael Kors shoes, mo fẹ́ wọ tọ àwọn brand name Prada eyeglasses? Èwo ló wà important? Because a ti gbàgbé ni pé gbogbo àwọn people yìí, a kàn ń jẹ́ kó wà richer and richer ni while we getting poorer. And it's not good to look rich when you are not rich. Cut your coat according to material. Kí n tiẹ̀ ṣe size mọ́, material ni. Bó jẹ́ nǹkan kékeré lọ agbára yàn ká, kíyàn ṣe, kíyàn má wàá galago ṣiṣẹ́, but ká má yáyàn lówó, ká má yáyàn lówó, because sọ lẹ́nu ló máa ń dà. Ẹ béèrè owó lọ́wọ́ wọn sì, wọ́n á ní tòun tẹ̀ fi béèrè. Báwo ni tone olúwo ṣe ní yàtọ̀ gbà tó yáwó sìn tó ló máa dá padà ní second week, àti lò wà ní bí oṣù 6 ń sìn, ò dáwó padà? So tí wọ́n bá fẹ́ béèrè owó yàn, ẹ jọ, ṣé wọ́n fẹ́ rẹ́rìn béèrè ni àbí yàn fẹ́ bínú béèrè? So therefore, ẹ má yẹ ká máa yáyàn lówó, because olúkàlùkù ló mọ nǹkan tóun fẹ́ fowó òun ṣe. Priority olúkàlùkù yàtọ̀. Tó bá lè ní prioritize wọn tó fẹ́ ṣe, tó yẹ pa afẹ́ ayé ló fẹ́ máa fowó ẹ̀ ṣe, fi ṣe, but má ní anybody lára. Ẹ má jà ká ayé èèyàn lọ́wọ́, especially ẹbí àti ọ̀rẹ́. Wọ́n ṣòro yá lówó, wọn ò ní sanwó yẹn padà o. Wọ́n á ní à ṣèbó ń ṣe dáadáa, bẹ́ẹ̀ pé ó fi account wọn ẹ hàn wọ́n. Dẹ́ ká má máa sọ nǹkan ta ní fáwọn èèyàn.
Even if you come into any money, don't tell anybody, because wọ́n kàn máa listen, wọ́n máa láwọn wà happy pẹ̀lú ẹ̀. Ọ̀sẹ̀ kejì, wọ́n ti bẹ̀rẹ̀ sí kó wà láwọn wá bẹ́ẹ̀ láti yáwó lọ́wọ́ ẹ̀. Olúwo ń ṣe Bank of America o, Olúwo dẹ̀ ń ṣe ATM. So ẹ jẹ́ ká learn láti máa sọ no tó bá bá wa lè ká yá wọn lówó. Tí ẹ bá rí èèyàn tá fẹ́ ṣe oore fún, kò sí nǹkan tó dá wa dúró ká má ṣe oore fún wọn. But tí bá fẹ́ yáwó lọ́wọ́ wa, ẹ sọ pé no. Nǹkan tá a bá ní, ẹ yẹ ká kó fún wọn, tá a dẹ̀ mọ̀ pé I expect mọ́ lọ́wọ́ wọn. Kọ́lọ́run kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.